Ẹ bá a dárúkọ yín, sà.
Orúkọ mi ni Hasan Ọlámilẹ́kan tí mo jẹ́ ọmọ olóògbé Sisi Quadri.
Ok, látìgbà tí ikú daddy ti ṣẹlẹ̀, báwo lẹ fúnra yín gan ṣe feel?
Ó dùn mí, kò yẹ tó mọ̀, kò yẹ tí ò mọ̀ pé ó dùn yàn normal normal, but alhamdulillahi, everything wà okay, torí bó ṣe wà normal normal nígbà tí wọ́n kú náà yóò tún wà dì sí náà.
Ok, so as ọmọ àti tí àwọn ọmọ ẹbí àti ará, báwo lẹ ṣe feel pẹ̀lú relationship yẹn? Kò lè dàbí gbàtí daddy yẹn wà láyé àti ẹbí.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ feel?
Kò lè dà bẹ́ẹ̀ náà, but ní time ìgbà tó ṣe kú yẹn ló tún lè tún feel sorry nígbà yẹn, but nísìnyí náà ó ti wà okay, everything ti wà alright pẹ̀lú àwọn àbúrò wọn àtàwọn tá a lè wà ń bẹ̀ padà.
So pẹ̀lú nǹkan tó wá ṣe fún wọn ní èní pẹ̀lú mọ́ṣáláṣí tí ọkọ ní orúkọ wọn yìí, báwo ni ní ṣe dùn sí?
Bẹ́ẹ̀, inú mi ti dùn sí náà tẹ́lẹ̀ torí mo ti mọ̀ pé wọ́n fẹ́ ṣe báyìí náà tẹ́lẹ̀. So n tó múnú mi dùn náà ni pé nǹkan nípa Islam náà ni wọ́n ṣe, wọ́n ṣe nípa nǹkan ibòmíì, ó torí ẹ̀ ní jẹ́ kí inú mi dùn.
Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń ní bàbá kú, bàbá kú. Ìgbésẹ̀ wo gbogbo lẹ́yìn tí ń gbé so that orúkọ bàbá yín tó ti wà lẹ̀ kò ní lè pa? Kí ni àwọn ìgbésẹ̀ rẹ̀ ti ń gbé?
Mi ò tí ì gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀.
Ṣé ìjẹ́ ohun ìkẹyìn náà máa ṣe tíátà àbí kò tiẹ̀ sí ọkàn?
Kò wù mí rárá.
Ok, so ǹjẹ́ ní bí ohun ọpẹ́ fún àwọn family tó ti dúró tì í látìgbà tí?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn family, especially daddy Nabila Okroach àti àwọn àbúrò wọn yòókù pẹ̀lú àwọn family yòókù tí wọ́n dúró tì wọ́n àti wọ́n dúró tì mí náà nígbà tí wọ́n kú tán. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, Ọlọ́run á pèsè fún everybody wọn.
Ìjà yín lára àwọn tí bí olóògbé Sisi Quadri tó yẹ kó jọ ń ṣe fíìmù papọ̀, tó yẹ kó tiẹ̀ pè yín, tó fún yín nìkan àbí báwo?
Bẹ́ẹ̀ ni, mo rí àǹtí Fúnmi Awẹ́lẹ́wà, wọ́n fún mi ní nǹkan, mo dẹ̀ ní contact wọn náà, àti àǹtí Kẹ́mi náà àtàwọn yòókù wọn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀.